Omo, Adura don carry another one knack for ground o through Yomi Fabiyi. So na true true Mohbad whine on Monday. Kai! Wetin this Imole wife wey dem dey call Wunmi no go fit do does not exist o. She has been giving the world another story about everything that happened. No wonder she no gree do DNA test, claiming it's only Mohbad has a right to ask her for a DNA test for their child Liam. Ladies and gentlemen, if I may ask, if truly Mohbad wife not get something hidden, why would she not go for DNA test and prove everyone wrong as it stands now? One refusal to do a DNA test is the reason why Mohbad has not been buried till today. Thank God the entire truth is coming up one after the other. Justice for Mohbad, justice for Imole. I will drop a video for you guys for a proper understanding. But before then, this is Oneness TV. We offer undiluted gist on Nigerian celebrities and politicians. Always support us by subscribing, liking our videos, comment and share. Turn on the bell icon to get notified on time anytime I upload a new video. At this moment, let's enter into the main video.
At the end of the day, gbogbo wọn tẹ́ ń sọ yìí tó ń pariwo ègún sì wà lórí gbogbo wọn yẹn o. No, if you cannot do legal team, if it's not legal team, are you kidding kan? Gbogbo wọn yẹn ègún ni o. Because at the end of the day, wọ́n rí gbogbo àwọn nǹkan táwọn èèyàn sáré tó ń fún àwọn host lẹ́ẹ̀kan pé àwọn ẹ̀rí rẹ̀ léyìí o. Wọn ò ní mú pẹ̀lú gbogbo energy tó láwọn ní kọ́ ní táwọn tẹ̀sán pé kọ́ àwọn là ń bú àwọn èèyàn pé a fẹ́ lọ́ọ̀yà míì, a fẹ́ kẹ́ anybody ṣì ọkọ ẹni tí tẹ́ bá ní ẹgbẹ́ lọ fún legal team. Ṣùgbọ́n àwọn tó ń lọ káàkiri energy tó fi ń ṣe block àwọn yẹn, wọn ò fi energy yẹn kọ́ lift àwọn evidence yẹn pé eléyìí náà tọ́lọ́pàá bá rí, ó yẹ kí lọ́ọ̀yà lè mọ apá mi tó máa fi sọ fún ìjọba pé ẹ tún wo eléyìí o, kọ́ lè wá ti máa invite àwọn tó máa invite òótọ́ àti ìdílé tọwọ́ ọlọ́pàá. Bọ̀ ọlọ́pàá wò báyìí pé ẹ wo gbogbo táwọn eléyìí tó ń waste lórí social media. Ṣé orí social media lẹ́fẹ̀ẹ́ ká tí wọ́n máa pick ẹ̀ ní ẹ lè file sọ́dọ̀ wa. If you file it, that means you people want to do it. But wọ́n mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ ní case náà, ẹ ní interest, ẹ ní gbé wá sọ́dọ̀ àwọn. Àwa táwa ní interest nínú case as an NGO, ń taari òun la gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá. So gbogbo àwọn tó ti ń bẹ́ kiri, tó ń block ẹni, ẹ lọ́wọ́ ohun tó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ ọlọ́jọ́ ọ̀la, àfi tí wọ́n bá lọ mú candle tó tan ìmọ́lẹ̀ tó tọrọ àforíjì gidi, because spirituality will always control the physical. Gbogbo wọn máa believe àwọn tí make attempt láti block gbogbo yẹn fúngbà díẹ̀ ni. Ohun tó máa jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ó sì ń jẹ́ nǹkan lọ́wọ́. Ẹ wo a whole year, gbogbo evidence tó gbé jáde kò sí tí wọ́n múlò bẹ́ẹ̀ rárá tó tiẹ̀ dọ́dọ̀ ọlọ́pàá. Wọ́n dẹ̀ ń condemn àwa wọ́n sọ tí eyín kan bọ̀ sọ.
Wọn ò gbé dọ́dọ̀ ọlọ́pàá ni.
So it's quite preposterous.
Yá wọn ò gbé dọ́dọ̀ ọlọ́pàá ni.
Ohun tí Mr. Famuyiwa yẹn ṣe nìyẹn, gbogbo ohun tó ṣe nìyẹn. Òun lèmi ṣe wá wò pé ńgbà tí máa padà ní bàbá Mohbad sójú pé èmi ò lè send kankan. Gbogbo àwọn tó ń pariwo kí ló tí ò lè send 3 seconds yẹn sí bàbá Mohbad, kí send síbo, kí n débẹ̀ kan tún bá mi ṣì lò, nítorí mọ̀ pé ká ní mo send ẹni wọ́n ṣe máa lò lórí social media náà nìyẹn tó máa condemn.
Yeah.
Tó ṣó ti yẹ yín sí pé that is where I have no problem with Baba Mohbad o. Ẹ tí you understand?
No, máa yí náà ni ọ̀dọ̀ ẹ̀ ní gbogbo nǹkan ti wọ́ wá.
But before, the only thing tí mo kàn ní pé when I saw his body language, I'm like, àwọn táwọn risk life ara wa for your own child, whatever it is, whether anybody likes it or not, Ọlọ́run ọba àti spirit Mohbad ló tí wọ́n kọ́ fi message mi pẹ̀lú gbèsè tó gbé yẹn.
Yeah, that is it.
Ẹni tó bá ti rò pé òun fẹ́ gbé ìgbésẹ̀ láti ṣe anything, ó mọ̀ pé ìyìn tó máa padà kó bá ọ̀pọ̀lọpọ̀ nu wọn tó jẹ́ pé òun lọ́ máa sìn, ó mọ̀ pé òun làwọn face, because bí Pharaoh bí ò ṣe wà so intelligent, ọba ni, ó ń darí ìlú, ó ní agbára, ó ní gbogbo ẹ̀, ṣùgbọ́n gbà tó rí movement yẹn, ibẹ̀ ló yẹ kó tó báyìí pé ṣé kò ń ṣọwọ́ Ọlọ́run rèé? Ṣùgbọ́n ó wá ṣagídí, ó ní ta ni Ọlọ́run náà tó máa ní kémi yànjẹ́ yín kí n yọ yín kúrò lóko ẹrú? Kò possible. Ó wá ní ó yẹ ẹkọ ẹṣin yẹn di gàárì yẹn di gbogbo ẹ̀, ó yẹ ẹ lọ dá wọn padà. Ó wá ń tẹ̀lé wọn. Ẹni tó ń tẹ̀lé case Mohbad lọ yìí tó ní wọn ò ní jáwọ́sẹ̀, ẹ lọ kọ́lẹ̀ tó bá tó fọwọ́ sọ̀yà pé kò ní pé Mohbad máa rí justice, kò ní ṣojú òun, ẹ lọ kọ́lẹ̀ yín, ẹ lọ justice. Kò ṣe ṣe.
No, Do you know that? I don't know if you have seen this Jennifer's movie. Everybody loves Jenifa. Do you know that your case, especially what you're doing right now, We can liken it to or can be likened to that movie. Even when Jennifer saw everything that happened to a particular woman nínú movie yẹn, tó jẹ́ pé ó ní witness tó rí nǹkan tó rí bí màá yẹn ṣe pa ìyàwó ẹ̀ báyìí, tó fẹ́ pa ìyàwó ẹ̀, kí tẹ lórúkọ máa yẹn, ó dẹ̀ ń sọ fún wọn sẹ́ pé òun rí there is this thing mo rí sẹ́, but gbogbo wọn, even the community chairman, gbogbo àwọn tó wà lára àǹdẹ̀ wọ́n mà nírọ́ ni, wọ́n ló wà delusional ni, wọ́n ló ti ní bipolar, wọ́n ló wà paranoid, wọ́n, they were giving different, ó tó jẹ́ pé ó ń dùn ún ṣe mọ̀, ó dàbí ẹni pé kó mọ̀ pé this thing is real sẹ́, this thing
Nígbà tó bá sọ lóòótọ́ di wèrè, ó máa dùn náà.
ó wá sọ lóòótọ́ di wèrè that she could, in fact, ah, that movie is powerful. Ó wà powerful ju orúkọ ju title ẹ̀ lọ. That is exactly what is happening to you right now, because àwọn èèyàn tí wọ́n believe pé okay, this person is got something that is that can take up that tó jẹ́ pé lead ni ó rí à gbogbo wọn, they were just coming up with different things. Àìwé lè fẹ́ debunk eléyìí máa nírọ́ ni eléyìí, because it's not sha coming from them, they believe it is not it is not real.
Then another thing tó wá gbé. So gbogbo kìíní yẹn ó di rándanràndan.
Ó wá di orí, so you just, in fact.
Ẹ rò pé the campaign of calumny, irú bọ́ yẹ target irú èmi sìn, in their conscience they know that look at what this person is doing. Ibi tí mo ti mọ̀ pé ah, Nàìjíríà máa padà dá o, ṣùgbọ́n a lot of people, àwọn kan wà tó yẹ pé they are meant to go down, ó yẹ kó they are meant to be buried without any recourse, because èmi ò mọ ibi tó ti wà tó ti make any sense. Èèyàn receive irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ wòye letters, ẹ wòye petitions tí mo ti kọ. Nígbà tó wá dé ojú ọ̀rọ̀ gidi, wọ́n wá ní stamp. Ẹ wo bí Nigerians, ẹ kàn ń bú ọlọ́pàá, ẹ kàn ń bú, ẹ kàn máa ẹ ń bú olóṣèlú ni o. Àwọn èèyàn ò rí ọmọ tọ́ o Nàìjíríà. Only few people ló rí ọmọ gidi tọ́. Àwọn abẹ́rẹ́ sí wo stamp, wọn kọ́ pé fake. Ṣé wọn pé they started ibi ìjọba ti mọ̀ pé kò ń ṣèmi ní problem o. Àwọn iná ló ń engineer wọn o. Ọkọ sọ ẹ lọ wo NGO yẹn lásán, àní kò wà active, is fake. Wọ́n ní sọyọ́mọ yẹn wọ́n kiri pé àní we can, and they spread it. Ebi ò tiẹ̀ rí gbogbo ẹ̀. Later làwọn ẹ̀ṣẹ̀ sọ fún mi. Ká ní pé kò ṣe pé inú American Embassy ni wọ́n rí pé mo ti gba human rights ambassador, pé ambassador gangan ló tún gbé fún mi, wọ́n lè sọ pé fake gan ni. Ká ní fọ́tò lásán ni tí ó sì fídíò. Do you understand? Ẹ wo, wọ́n sọ débi pé àná lèmi tún lọ pé mo lọ asylum, pé irọ́ ni wọn ò wá mi. Eventually those that are after my life, ó máa jáde o. Iṣẹ́ ti lọ gan o. I'm not just coming to feed anybody on social media, but ó máa jáde, ó máa rí gbogbo ẹ̀. Ẹ wá wò ó pé gbogbo àwọn tó wá sọ bálabàla tó wà jágbàjàgbà yẹn, ṣé tí mo bá padà rí justice, do they think all those things they've done awakọ̀ lọ bẹ́ẹ̀? Èmi ò lẹ́gbàá tí ma fi know anybody, but the fact remains that you will now reason along that this is the major problem. Nígbà tí èèyàn bá jókòó, ẹni tí gbogbo èèyàn sọ pé ah, Yomi Fabiyi, ẹni tí bàbá ṣẹ́ nìyẹn, ẹ̀mí èjì ẹnìkan ni, just because kò ń ṣe pé wọ́, just because your true colour is meant to come out, ẹni tó commit offence ó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di victim. Ohun tàjọ ṣe ní kọ̀kọ̀ tí ò yẹ kó bọ́ta, ẹni tó gbé bọ́ta without even recourse to me, ó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di pòun lọ́lọ́run. I get saying, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ kọ́tọ̀kọ́tọ̀. Àwọn ọ̀kan dẹ̀ jókòó tó dẹ̀ fẹ́ jèrè àwọn ọmọ tó bí wọ́n dẹ̀ wọ́n báyìí pókè now ẹni náà ní ah, ẹ má bínú, wọ́n tún fẹ́ fi owó, the same pattern tó ń lò ń gbà yẹn, wọ́n fẹ́ fi ambush mi. Ibi tẹ́ ẹ̀ ti mọ̀ pé that is how they always target, they will throw it. Oore ẹ̀dẹ́ náà ni. If I am not a strong person, if I am not a strong person, it will have been so terrible.
Boss, you know that Okay, Mr. Tunisco.
Engagement for what? If you want to have engagement, go and have engagement with the police. It's not of all this your engagement that is not yielding anything. I'm tired of all the talk, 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 irrelevant, over smartness on my. Go and have engagement on those pages or go with the police and have engagement.
Ẹ jọ̀ọ́, Mr.
Tí ọba wo stamp kó máa pè ní fake stamp.
Tunisco ò tí sọ̀rọ̀.
Táwọn kan dẹ̀ jókòó síbẹ̀ ọ̀dẹ̀ ẹ wo láti gbà tẹ́ni yẹn ti sọ. The sea.
Hello. Yeah, mo ń gbọ́ yín o.
Ẹ mo ní ẹ tí sọ̀rọ̀ pé ẹ̀dẹ̀ ti pẹ́ ń bì ní, that's what I'm saying.
Rárá, yeah, mo wà níbi iṣẹ́ ni, but mo ń gbọ́ ọmọ ọdún sọ. Lára àwọn
So we need to discuss, Mr. President, let's conclude on those things. It is agreed that we should put all those materials in.
Mr. Yomi, lára àwọn nǹkan tá a tún gbọ́dọ̀
We should put it in. Eh?
lára àwọn nǹkan tá a gbọ́dọ̀ remind yẹn again. Níjọ́ tí wọ́n ní wọ́n lọ síbẹ̀, wọn ké wọ́n ní wọ́n rí ẹ̀jẹ̀, wọ́n ní wọ́n rí aṣọ kan ní ẹnu step yẹn tó kún fẹ́jẹ̀. Ṣé ẹ rántí?
Àtikọ́ tí Madam Shade, Mama Mohbad sister, I will try. Radisson Blue, all ta fẹ́ lò, wọ́n ní àyè fún láti lo projector and PowerPoint.
Tẹ bá lè get tẹ bá lè get fídíò yẹn náà. Yeah.
So what we'll try and do is tá bá collate gbogbo kìíní yẹn, we put it and sequence them. So while I start talking about them or any other person, wọ́n á máa project ẹ̀ gbogbo àwọn journalist wọ́n á máa rí, and when they see and hear, kò ṣeé deny
Máa project ẹ̀, yeah.
Nǹkan wọ àwọn wọn ò sọ̀rọ̀ nípa aṣọ yẹn mọ́ pé kí ló ṣẹlẹ̀ táṣọ yẹn fi kún fẹ́jẹ̀.
mọ́.
Tí di
Gbogbo ẹni tó bá ní fídíò yẹn, ẹ jọ̀ọ́ ẹ tag wa pẹ̀lú ẹ àwọn fídíò yẹn.
yeah, fídíò yẹn wà rampant gan gbà tí case yẹn ṣẹlẹ̀.
Ẹ gbogbo àwọn ìsọkúsọ
They can send it via WhatsApp. So can download it and they go and see a particular storage.
WhatsApp. Let's have enough of
Then we start video ibi tí Shade, Sister Shade, àbúrò Mama Mohbad, tó ti sọ pé òun rí ẹ̀jẹ̀. It's very important for police to have it now because apart from we playing it at the press conference, it's gonna form part of the bundle. Tá máa bond sínú bóyá hard disk àbí flash tá máa dey send pẹ̀lú petition lọ sọ́dọ̀ ọlọ́pàá. So by so doing, we will be demanding that they should revisit and start comprehensive investigation. So gbogbo àwọn tí wọ́n ti omit, tí wọ́n tiẹ̀ kọ́kọ́ gbé as suspect, irú Dàmọ́lá yẹn, wọ́n gbọ́dọ̀ tún ṣì gbé. So ó máa lọ́pọ̀ irú Àdúrà tó ń bá mi sọ̀rọ̀ tí ó fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó máa láti sọ̀rọ̀ sí ńgbà yẹn.
What of where Iyabo said inú ilé ló kú sí?
Wunmi have to be arrested. Everything, we need all those videos, we have to present it to them.
Hello, ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ nǹkan kan? Mo máa bọ́ lẹ́sìn, ẹ jọ̀ọ́. Ṣé ẹ rí fídíò kan tẹ́ni máa Madam Tẹ́ni máa post fídíò yẹn tí wọ́n bá ti ṣe show tán.
Yeah, go on.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mú track yẹn náà pẹ̀lú. Níbi tí wọ́n ti ń interview bàbá ń gbà yẹn, wọ́n sọ ń bibẹ̀, ẹni yẹn sọ fún wọn pé wọ́n pe àwọn pé ọjọ́ Monday ni Mohbad kú. Bàbá did not deny it. Definitely ọjọ́ Monday kú. Alẹ́ yìí la ṣẹ̀ṣẹ̀ gbọ́ fídíò yẹn. Wọ́n dẹ̀ sí láwọn máa bá wa post ẹ̀ síta. So ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń ṣe, ẹ jẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ kó tún máa yé wọn pé even though wọ́n confront bàbá ẹ̀ pọ́jọ́ Monday lọ́mọ ẹ̀ kú, bàbá ẹ̀ ò deny ẹ̀.
Even ìyá Mohbad fúnra rẹ̀ sọ pé níjọ́ Monday yẹn tọ́mọ yẹn kú.
Ẹ jọ̀ọ́, ṣé rí tìyá Mohbad yẹn tiẹ̀ sílẹ̀ yẹn tẹ̀ sí ń sámárà bọ̀ eléyìí clear ni, clearly ni fídíò yẹn wà ń tà. Madam Tẹ́ni máa post ẹ̀ lẹ́yìn show wọn. Ẹ jọ̀ọ́, ẹ mú pẹ̀lú. Ẹ ṣé, nǹkan tí mo ní kí wọ́n sọ bíbá yẹn.
Ẹ mọ tí a máa mú sí, but we also need anybody that can come forward. Gbogbo kíní tà ń sọ yìí, the moment we lay our hand on a serious documentary evidence that Mohbad died on Monday, that is on the 11th, gbogbo àwọn tó wà nílé yẹn, they are gone. Tí wọn bá ti gbé wọn, wàhálà máa ṣẹlẹ̀ ní kọ́ máa ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Tí evidence gidi bá ti jáde gbẹ̀m wípé ó ti kú láti Monday, gbogbo àwọn tó wà nílé yẹn tí wọn bá ti lè sọ ohun tó pa, they should be charged for that one. Kò sí ohun tó máa, kò sí, no two ways about it. Case ti ended because it will be so horrible kó wá jẹ́ péjọ Tuesday lọ́sàn-án, ẹ kọ picture ẹ lọ́sẹ̀ wàá rù ú lọ. Ṣó possible kò ti kú láti Monday kẹ́ wá máa rù ú lọ níjọ kí hospital yẹn gan ti máa jẹ gbèsè?
No, wọn ò rú lọ, wọ́n wá act fún wa níjọ́ Tuesday, wọ́n wá act ni.
Gbogbo yẹn is a serious crime. As a matter of fact, it's tampering with dead body.
Mr.
Lára charges yẹn.
Yomi, Mr. Yomi, Mr. Yomi, that video that I'm telling you, I've already proved it that Mohbad fine on Monday. Video yẹn plain ojú bàbá ẹ̀ náà ṣe sọ.
Ẹ obi a máa mú sí ní ìsọpá mú sí, but prove ó máa prove fẹ́yìn tẹ́ wà lórí social media. But for police or the prosecutor to write charges, kò lè fly, except ẹni tó wà ń bẹ̀ gangan, ìkọ́nú àwọn tó wà nílé yẹn tó fẹ́ yọ ara ẹ̀ kúrò nínú ẹ̀wọ̀n àti ilẹ̀ tó ń dà, because kò sí iyì kankan lára gbogbo wọn, because if they can do that to Mohbad, kò séyàn gidi tó máa padà dúró ti gbogbo wọn yẹn mọ́ láyé. Is it the same lifestyle tí wọ́n sọ? So basically, it is important for anybody that was in that house to come out and say, "Ẹ wo bí mo fẹ́ yọra mi kúrò. I want to speak my truth before they come for me. Mohbad died on so so date. I am a key witness. And this is me." Ẹni yẹn ti free. Tó o bá ti jẹ́ pé kò sí lára àwọn tó jọ lu Mohbad pa, I am free. Why they choose to say the second day? What they told us is that they want to call the family, they put it, àmọ́ kọ́ máa tún gbé lọ níjọ́ kejì. Wọ́n máa wá máa stage pé jọ́ kejì ló ṣẹ́kù. I will never do that to any human being. I will never pray that is done to me, to my children. But with what is going on, if I keep quiet, if any of them choose to keep quiet, they can't keep quiet forever. The only reason why it will look like they will be keeping quiet forever is because the karma is not visiting them yet. Ìjọ tí karma ìbá máa dé, kò lè má wà lẹ́ẹ̀kan, ó lè má wà lẹ́ẹ̀mejì, ó lè má wà lẹ́ẹ̀mẹ́ta, ó lè jẹ́ ẹ̀mẹ́rin ẹ̀ máa dùn máa fún ọ̀pọ̀lọpọ̀ nu wọn. Wọ́n á máa béèrè fún ikú pé ah, àṣekínní ta ṣe ń gbà ẹ́ rèé. But the right thing to do, because the law is coming, the truth is coming. A key evidence that will show Mohbad died on Monday is coming. Wọ́n fẹ́ wọ́n kọ̀. And the moment that comes out, tí àwọn ọlọ́pàá bá gbé jáde, tó ti bọ́ta, or anybody tó bá gbé jáde, that is the end of everybody in the house. That is the end. It's either the public get justice through the police or they engage in jungle justice. And that is the truth. And that is the truth. It is better, it is well managed. The police tell whoever is telling them that, oh, I'm a block here, that please let us do our job. How come you are now telling us that no, Mohbad died on Tuesday, 12th of September. And then, meanwhile, he died a day before. That is already a serious crime.
And these are These are reason why I hope Adura will be able to come out as a witness to say all he knows.
He's been trying to come forward. To me, oh, Adura has spoken to me.
Yeah, he's been wanting to talk. Yeah, I believe that too.
He has spoken a bit, but he needs to complete his job.
They are just
Because tó bá completed, they might have been deceiving them that nothing will happen. They might have think that, oh, that Yomi, we have cornered him. There is no way he wants to go. We place somebody beside him. He doesn't know the person. They are fooling themselves. They are fooling themselves. They don't know. Òun ló ní Mohbad sọ pé they don't know, they don't know. It's quite a shame. It's quite a shame. Ẹ máa wòran bọ̀.
It's pathetic.
Quite pathetic. Quite pathetic. So we go over from that. It's concluded. These are the things that we have to include in the press conference and visual evidence that will be playing to the media, and then we'll be sequencing it. You understand? So the lawyers are going to be drafting it, and then we'll present it and we'll share it with all the media. And that is going to be what we're going to be doing on the 15th of January, 2025 at Radisson Hotel, GRA Ikeja, Lagos. Please feel free to attend if you are members of the press. We only want a few people to come. The rest can be outside the compound, but only few people should make an attempt to come. If you want to come, if you have a platform, you can do t-shirt for your people to say justice for Mohbad.
1 year after what is going on, or justice for MOHBAD, no or no justice since 2013, 23. Write anything and then come and show solidarity. And that is how we can go. And if you're still a platform and you still want to write your own petition, you can still join in and say you are a social group, you are writing social petition. On that day, the Nigerian students, National Association of Nigerian Students, they've received our invitation, and some of the comrades, they've promised that they are going to be coming. As a matter of fact, they are interested. They are interested. So the Nigerian Bar Association, Epe, Ikeja, they have been notified, and some other lawyers, they said they are going to be coming. Activists, they've signed, they said they're going to be coming. Some of them said they will be joining us. Hopefully, ceteris paribus, all things being equal, we should be having a full house, a full representation of the Nigerian society, demanding the right thing from the Nigerian police. And of course, maybe before then, let's see if we're going to be having any progress with the petitions at the State Criminal Investigative Department, SCID, in Panti of the Lagos State Police Command. Like I said, the IPO notified me today that, oh, Mr. Yomi, I've received another added petition and we have been asking you to come. Please come. Let's walk around this thing. You are the person, we have some certain things that we need you to give clarity on. I said, okay, no problem. I'll be there and I am willing to go and support the Nigerian police because that is our police. And that is what we are asking them to do. Let's see. Maybe before the press conference, maybe something tangible would have happened. Maybe, let's see. It's possible because, like I said, I still have some reservation for the Nigerian police at the Lagos State Command and SCID. But one thing is still not clear. I'm still suspecting that if we don't make a move or if maybe something is still happening, but there's still benefit of the doubt, yeah? And let's keep working on that and let's see if they are going to act it right, as parents, as custodian of justice and rule of law in the country, because that is why they earn our respect, because they maintain law and order. But if they are doing the opposite, I can't respect any police officer who is covering up murder. I don't care who you are. I don't care the threats or the ability to commit crime or whatever you think, whatever position. I don't, it make sense. I will only be looking at you the way I look at a murderer, an assassin, a kidnapper. And why won't I be scared of a kidnapper? I'll be scared of a kidnapper. I'll be scared of a terrorist. If I see any police act in that direction, that's the only way I will look at you. No regret, no honor, no salutation, no sympathy. That, oh, this is a police officer that wants to board the flight. Let me give him chance to go forward. This is a police officer who is having stomach ache, or who is a police officer, pregnant and is needing help. If I see that these are people that will support murderers, criminals in broad daylight, I will look at, how will I be, I won't be feeling any sympathy for any kidnapper, any rapist, any murderer who is probably feeling pain. So I don't want to look at my police officers that way. So the best thing is, let me see my police officers acting with dignity and integrity. Then I will be willing to say, thank you for your service. When I say thank you for your service and sacrifice to police officers, I mean it from my heart. Because I know they are doing extra work, protecting us while we are sleeping. The soldiers will be in the slum. They'll be in the swamp. Rather, they'll be in the swamp, in the forest, protecting us while we are sleeping. Why won't I see them and say, thank you for your service? I want to wear the Amitized flower, the badge. But how many Nigerians are really encouraged to say, in honor of fallen soldiers in Nigeria, I want to wear the Amitized badge? Soldiers that will beat you because of anything, I say you should roll in the gutter, roll in the floor. Police officers that will see murderers, they will collect money and say, oh, those ones are noisemakers. Why will I wear it in their honor? They don't deserve such honor. They are only there because probably I will look at you and say, you are in that position. You are in the Nigerian police force because you want to effect and bring curse and shame on the country. That's what you're doing there. But if you're doing the right thing, you're bringing honor. Because if Nigeria will get better, Nigerians must come together and unite in one voice and say, can we for once Ask that the police be properly funded. Can we for once fight and say the way Nigerian police are being treated in terms of the welfare is nothing to write home about? They cannot deliver on their mandate if this is the welfare that is available for them, in spite of all their sacrifices. Their children, it's natural for us to say, we want a law. First two or three children of police officers should have access to free medical education from primary to secondary school. Even their children, at least two, should be getting scholarship to universities. That police officer will know the people are doing well. They've encouraged us enough. We are going to be balanced. Don't come and tell me I'm this and that. They are cover up that murder at the expense of the same public. Ah, no, no, no. I have a name to protect. Those police officers. But now, do the police officers really have name? The only name they keep messing around, disturbing, staining is the name Nigerian Police Force. They don't care about it because their own names, it doesn't really matter again. Nobody cares about where they're coming from, their background. Do we even know where the police officers are coming from? We don't care about their background. So it is easy for them to mess up with that precious name, Nigerian Police Force, because they believe it's not for them. It's not for them. They believe it's not for them. And that is why we need to do all we can to ensure that we stand and fight and say, you know what? For once, Nigerian police is underfunded. Can we all come together as people and say, let us fight for this institution so that those representing us wearing the uniform, they will know it is sacred. They need to protect it. They will know whatever they do with that uniform, the consequence is coming on their children. It's quite a shame that in 2025, even children of police officers don't trust the police. Even the children of police officers, they don't trust the police. And that should be a cause of concern for all of us in this country. I want a society, I want a Nigerian society where every child will believe and trust the police. I want a society in Nigeria where children will prefer to speak the truth 101% times to the police. I want a society where children will see a police officers being attacked and they will defend the police officers. I want a society where children will have utmost respect and not fear. Respect for the uniform and that institution. And it still boils down to you and I, including those that are serving. They should understand that whatever they do daily will constitute to the backwardness of this country or forward going of this country. If Nigeria will get better, if we are going to be having visa free to almost all the countries, fix Nigerian police, then you see that our dignity and respect will be restored. And that is a clarion call to every police officer serving under the name. I am a public officer. I am a public servant. I am a hero fighting, putting my life on the line for your safety, peace, and justice. That is the dignity they are meant to be protecting. That is what they should see. Their children should look and say, my dad is a police officer. And say, oh, you're doing well. Your dad must have done well for this country. And wherever they come up and say, my dad died in service, such children would receive our honor, not like, oh, it's because of things they do, like covering up, by nonchalance, by collecting money on key things, like more, you can't sweep it. You can't allow the society to see you in that picture that, look at what you're doing. You are indirectly trying to cover up murder. How does that cannot save their children. That can't even save them. Kò ṣe gbogbo àwọn tó ń kú yẹn náà ló tó bá rí pé wọ́n ń ṣerú ẹ̀, their corpse and the spirit will want to fight. Only a toddler will tell you Mohbad's spirit is not strong and it's not coming with a consequence. Only a toddler will not know that something it will happen if anybody is trying to make an attempt to say, we'll block this justice. We are powerful. No matter how strong the person influencing is, if God is ready, he will first and foremost take the person away. I said, I will only take this person away because maybe they ran to him to ask for help. But all of you that you are fearful And let me show you what fear is all about. It is me, God, that you're meant to fear. Now let me show you. And God will start rubbishing their lives. Terrible things will start happening. They'll say, ah, òun ló fi jẹ́ pé whoever God is punishing, may we not go there and say, "Let me help the person." Ẹni tí Ọlọ́run bá ń bá wí, Ọlọ́run má jẹ́ àgbèjẹ́. Torí ogun yẹn máa ń pọ̀ gan. Wàá kọ́ máa rí wò ó. Ẹlòmíì ti forí ẹ̀ kó jábì, wọ́n ti lo ẹlòmíì ńlòkulò. Because at the end of the day, I can't fathom it that these are the same people that are messing up with the justice. Wọ́n dẹ̀ ti ṣe ìka fúnra wa, ti bà á lórúkọ jẹ́, wọ́n ti ṣe gbogbo ẹ̀.
You know, boss, I used to
Messing up.
Mr. Labi, welcome. Well done, sir.
All right, Senator Labi, mute your mic, please.
Ẹ wo, ẹ mọ̀ pé mo máa ń béèrè ìbéèrè kan lọ́wọ́ wa pé lọ́wọ́ gbogbo èèyàn pé ṣé Nàìjíríà tó wà lọ́kàn ẹ̀, Nàìjíríà tó wà nínú ọkàn ẹ̀, ṣóun ló wà lọ́wọ́ ẹ̀?
Thank you.
Do you understand that the Nigeria tó ń imagine lórí ẹ̀, ṣóun ló gbé dání? I keep asking myself because lóòótọ́ ìjọba jẹ̀bi wa o, ìjọba jẹ̀bi gan. Thank you. But ìjọba jẹ̀bi wa gan nítorí always, they are always, wọ́n máa máa ju àgbàdo sí wa, máa máa tẹ̀lé wọn, a máa máa ṣẹrú wọn. Àwọn jẹ́ kí àwọn baba ńlá bàbá wa, wọ́n jẹ́ kí wọ́n bí àwọn ìbẹ̀rù. Àwọn ọmọ tó ń bẹ̀rù náà wọ́n bí wa. Those are cowards. They are not, they solely believe in ọmọlúwàbí. They don't, in fact, they hardly even go out to vote. Now, wọ́n ti bí àwa ń sìn. Àwa tí wọ́n bí sílẹ̀, some of us, I imagine the kind of Nigeria we want.
No, no, Senator Kid Boss. Professor Ishikele.
Okay, boss. Okay, boss.
I stumbled on